Fún ẹ̀yin elébi tẹ́ sọ pé ebi ń pa yín, ìjọba Tinubu mébi pa yín, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ wo fọ́nrán yìí, kẹ́ wo fọ́nrán yìí, kẹ́ rí nǹkan tó ń ṣẹlẹ̀.
Regardez encore, regardez la vidéo d'une des Français qui vont aller chercher des nourritures dans les poubelles pour manger.
Ṣé ń wò? Ṣé rí wọn? Ìlú France leléyìí tí mo mú wá yìí o.
Oui, comme je l'ai dit toujours dit, la pauvreté n'a pas de coût.
France ní bíbá yìí wà. Ṣé rí?
Il y a la pauvreté partout dans le monde.
Oúnjẹ ni wọ́n ń ṣa oníkálukú gbé kiri lọ́pọ̀ o.
Ce n'est pas seulement en Afrique.
Mo máa ń rí àwọn fọ́nrán báyìí dáadáa dáadáa.
Donc, il faut que les médias occidentaux arrêtent de nous embêter en Afrique.
So mo kàn ní kí mélèé wá fún àwọn èèyàn tó ń tẹ̀lé mi kí wọ́n lè mọ bọ́n ṣe ń dúpẹ́ fọ́lọ́run.
Il y a de la pauvreté partout dans le monde. En Amérique, en Asie, en Australie.
Mo kàn ní mú wá ni. Tí a bá sọ̀rọ̀ tàì sọ̀rọ̀ nípa ètò àtúntò, ohun tí gbogbo yín máa ń sọ ẹ ní ebi ń pa yín. Ẹlòmíín wà jẹ́ pé ìwọ jẹ́ pé látàyè Jonathan lebi ti ń pa ẹ́ bọ̀, wà ní Tinubu ló jẹ́ kí ebi máa pa ẹ́. Ẹni tí ò ní làákàyè àti ṣiṣẹ́, tí ò rí nǹkan ṣe, ẹ jọ̀ọ́ ẹ má bínú dó, gbogbo èèyàn kọ́ ló máa lówó. Ẹlòmíín wà ebi ò pa, ó kàn mọ́mọ́ fi ń ṣe àtakò síjọba ni. Tá bá wá ń sọ̀rọ̀ yìí pé ṣẹ́rí tí wọ́n bá ń ṣe àtúntò, pàápàá jùlọ àtúntò orú èyí tó ń ṣẹlẹ̀ ìyẹn ní orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n yọ subsidy kan, yọ orí owó tí wọ́n fi ń back dọ́là, tí owó dọ́là fi rí bẹ́ẹ̀ yẹn, kò rí kí nǹkan má rí bẹ́ẹ̀. A tún wá sọ fún yín pé lásìkò yìí tí nǹkan le koko, tí epo wọn yìí, gbogbo ayé pátápátá ni. Ilẹ̀ France lẹ wò tán yẹn, kẹ́ ẹ lè mọ̀ pé ó le tí àwọn èèyàn àti ọkùnrin àtobìnrin àtọ̀dọ́ fi ń lọ sí orí àtàn. Mo ní fídíò yẹn ó tó mẹ́ta mẹ́rin, mi ì fẹ́ kí fọ́nrán yìí pọ́n ni, kí ó pọ̀ ni, tí wọ́n fi ń lọ sí orí àtàn kán máa lọ ṣa oúnjẹ, beverages kankan táwọn kan ò jẹ tán dànù, tí wọ́n ń kó sínú báàgì, wọn á kó lọlé, àwọn àtọmọ wọn á lọ jẹ. Kẹ́ ẹ lè mọ̀ pé gbogbo àgbáyé ní nǹkan ti le. Mo mú kan wá náà fún yín jọ́ kan nílẹ̀ France tí àwọn ọ̀dọ́ ń sun àgbàdo jẹ. Tí nǹkan bá wá le báyìí, èèyàn nídìí láti gbéra pẹ̀lú bí ìlú ṣe rí ni. Èèyàn nídìí láti gbéra, má tijú, ṣe iṣẹ́ tó bá máa fi jẹun. Mo já sórí live ẹnìkan ní TikTok, wọ́n ń pè ní Laiban Film. Bó ṣe ń sọ̀rọ̀ ńjọ́ náà, ebi ń pa wọ́n, ṣé dandan ni kí ìran yín pa yín ni? Ẹ jẹ́ á change ìran yẹn ká fi ìran míì síbẹ̀. Ẹ jọ̀ọ́, àwọn ará òkè ọ̀yà láríwá, àwọn apá ìlà ìwọ̀, àwọn apá ìlà oòrùn ní apá gúúsù ní ilẹ̀ Nàìjíríà yìí, bí mo ti fẹ́ júwe mọ̀ nìyẹn, àwọn Yorùbá tí wọ́n ní làákàyè ni mò ń bá sọ̀rọ̀. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní sọ wípé ìgbà tí wọ́n pín ipò fún gbogbo ọmọ ìlú gẹ́gẹ́ bí àwọn elétò, àwọn ministers tí ààrẹ Tinubu pín, wọ́n ní ààrẹ Tinubu, ọmọ Yorùbá ló jàǹfààní jù. El-Rufai, ara ẹ̀sùn tó fi ń kan ààrẹ Tinubu ni pé púpọ̀ ní gbogbo iṣẹ́ project ńláńlá, iṣẹ́ kàngbọ̀nkàngbọ̀n tí wọ́n ń ṣe nílẹ̀ Nàìjíríà, èyí tó fẹ́ tó dajì ẹ̀ nìkan ló bọ́ sílẹ̀ Yorùbá. Ẹ wo Third Mainland Bridge, ẹ wo àwọn títì, ẹ wo Abẹ́òkúta, ẹ wo gbogbo ẹ̀, ẹ wo Ilé-Ifẹ̀ sí Ìwó lóríṣiríṣi, bí Ilé-Ifẹ̀ sóṣogbo náà, ẹ wo lóríṣiríṣi, ẹ wo oríṣiríṣi àwọn ètò tó ń ṣe fún wa pẹ̀lú àwọn èèyàn wa tó ń wọṣẹ́. Ẹ̀yin náà ẹ wò, àwọn yẹn wá ń fẹ̀sùn kàn pé ó ń tọ́jú ìlú ẹ̀. Àwọn ọmọ àlè kan wọ́n á máa wá sọ yí pé ẹ ó ń débi pa wọ́n, wọ́n ń bàjà ń ta, ẹ̀yin ọmọ àlè kan tún ń bàjà nulẹ̀. Irú Laiban fíìmù yẹn, báwọn ẹgbẹ́ ẹ̀ ní ọdún tó kọjá, òun ni Fúnkẹ́ Akíndélé ṣe fíìmù tó wọ 1 billion. Ó mọ iye tó máa rí inú ẹ̀. Àwọn Báyọ̀, àwọn Adébáyọ̀ ọmọ Ìlọrin, ọmọ ọ̀gá Adébáyọ̀, Adébáyọ̀ Sàlámì, ọmọ wọn òun nìyẹn. Ṣé kò níye nǹkan tó ń ṣe lákẹ́jọ́ yẹn? Mo tiẹ̀ fẹ́ wọ live kí n bá wọn sọ̀rọ̀ pé ẹ̀yin ẹ̀gbọ́n yìí, ẹ yé sọ̀rọ̀ jákujàku báyìí. Ó ní kán tó ṣe nǹkan báyìí, legislative wà ń bẹ̀, wọ́n máa jọ sọ, àwọn senator máa pass, àwọn rep. Bí ṣe dé live yẹn, mo rí àwọn kan tó ti ń sọ, ó ṣà ń ṣe mi ò gbà, mi ò gbà. Ẹjọ́ tẹ́ fi dàgbà báyìí, tẹ́ fi mọ̀ pé senator, rep, wọ́n ní nǹkan ṣe nínú ìjọba, ètò àtúntò, àwọn governor yín ní nǹkan ṣe tí wọ́n bá ń ṣe kó lè kàn yín. Ẹ mọ̀, ẹ dẹ̀ jáde, ẹ̀ ń bújọba. Ṣé Tinubu ló wà ń bẹ̀ tẹ́ wà ń kékeré tí ẹ fi kàwé? Ṣáyé Tinubu lẹ̀ fi ríwèé kà lórí yín ò fi pé ẹ́. So àtúntò yìí máa ṣiṣẹ́ fọmọ yín bí ò tiẹ̀ tí ì ṣiṣẹ́ fún yín, torí tí wọ́n bá da omi sórí kó tó dẹ́sẹ̀, adójú adémú adẹnu adọ́rùn, bó ṣe máa ṣàn tó máa fi dẹ́sẹ̀ nìyẹn. Tí ẹ̀yin ò bá l'opportunity tẹ́ dàgbà, fíìmù tẹ́ ń ṣe ẹ̀ lókìkí náà, ẹ fẹ́ jáde padà kẹ́ fi bú Tinubu, kẹ́ ṣe ìṣe ọmọ àlè, ẹkújọ Fúlàní náà tẹ́lẹ̀, kẹ́ ṣe ìṣe ọmọ àlè lẹ́fẹ́ fi jáde padà. Ẹ bá má bọ́jọ́ ọ̀la àwọn ọmọ yín jẹ́. Ẹ má ṣe bí àwọn tó takò Awólọ́wọ̀ nígbà nílẹ̀ Yorùbá ń gbà náà. Ohun tí mo ní, ẹjọ́ ẹ bá ṣe ẹ̀kẹ́ follow.
Fọ́nrán tí mo gbé wá yìí, ilẹ̀ France ló ti ṣẹlẹ̀. Ẹ wo báwọn náà ṣe mú oúnjẹ jẹ lórí àtàn, kẹ́ ẹ lè mọ̀ pé ti Nàìjíríà ó sì ń sunwọ̀n. Kọ́nà bá wa ṣe kó dáa jù bẹ́ẹ̀ lọ. Mi ò níjọba Tinubu da tán yányán, àmọ́ nínú àwọn tó ń gbé gbá páwọn fẹ́ lọ sìn, ẹjọ́ kò tí ì sẹ́ni tó dáa tó lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó dẹ̀ ń gbìyànjú, ó kúrò ní bó ṣe wà tẹ́lẹ̀, ó ń gbìyànjú. Ẹ̀yin náà kẹ́ yíra, kẹ́ tẹ̀lé bí gẹ́gẹ́ bí ìlú yẹn ṣe ń lọ. Ẹ ṣé gan. Ìwọ̀nba tí mo ní mú wá nìyí. Ẹ like, kẹ́ share, kẹ́ follow, kí ojú àwọn èèyàn púpọ̀ kí ó lè là sí ohun tí ìjọba ń ṣe.